Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní ẹ òun fẹ́ fún wa ní restructure kan ẹ̀kíní kan ala mo ní mo tún sọ fún gbàgbà sí mítìlá nìkan láwọn bàbá wa kan ìfẹ́ dárúkọ wọn lórí ètò láwọn àgbààgbà Yorùbá.
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ.
Wọ́n ní ká gbà yẹn, wọ́n ní ká gbà yẹn náà bẹ́ẹ̀. Mo ní rọ.
Rárá.
Wọ́n ní Odùduwà Republic yẹn, Oòduà Nation la fẹ́. Ẹ gbàgbé ẹni àgbà yẹn àfẹ́, Oòduà Nation la fẹ́, ẹ kó díẹ̀.
Ọmọ Akin.
Àfẹ́ ohun tẹ́ ní ká gbà yẹn. Ẹ wọ́n ní ẹ yẹn náà ti tó ná, ó jẹ́ pé àlámọ̀ control state wa fún wa fúnra wa, àníṣe lábẹ́ ẹ federal government mọ́ bọ̀ Nàìjíríà náà lámọ̀ jẹ́. Mo ní kò sí ntọ́jọ́. Àwọn tó bá jẹ́ àwọn àgbààgbà Yorùbá tájọ sí mítìlá náà, àwọn náà wọ́n máa ń wètò yìí, wọ́n lò tọrọ lọ́sọ. Mo ní kò sí nǹkan tọ́jọ́, Oòduà Nation la fẹsẹ̀. Yorùbá fẹ́ lọ, afẹ́ dádúró, afẹ́ kó àjẹ́ Nàìjíríà fẹ́ kó díẹ̀ tó Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́. Tẹ́wárí lórí ọ̀rọ̀ ti Ààrẹ Ọ̀nà Kakanfò, mo fẹ́ kẹ́ jẹ́ kí ajá mi ń bẹ mọ̀mọ́ mi.
Inú bí èmi ní kọ́kọ́, gbogbo àwọn ọmọ Yorùbá náà pè mí tán bínú gan.
Ẹ sẹ́rí, ẹ rí i pé ní October 1st yẹn, ọ̀pọ̀lọpọ̀ ti rò pé kò ní ṣe é ṣe ń jọ yẹn. Tẹ́ bá fura, wọ́n kó ọlọ́pàá sí gbogbo jọ́sán ẹ̀.
Àṣebí gbogbo ẹ̀ la rí.
Tó Ó kù ọ̀sẹ̀ kan náà ti ń pẹ́ẹ́tì mi, àwọn máa arrest ẹ̀ tó ń kó Fúlàní tí mo arrest ládùúgbò mi fúnra wọn yẹn, àwọn Haúsá Fúlàní tí mo mú, wọ́n tó 500 and something tí mo pa ń dòfò àwọn ọlọ́pàá.
Gbogbo ẹ̀ la rí.
Evidence wà lọ́wọ́ mi. Ní ilé karùn-ún sọ́dọ̀ mi náà lọ káwọn pípò yẹn sí, wọ́n pọ̀ tí pẹ̀lú ọ̀kadà òun náà wọlé. Mo wá àríjì pẹ̀lú àwọn ará àdúgbò, àwọn ará àdúgbò mi yẹn, wọ́n àwọn tẹ́lẹ̀ àdúgbò sọ́kà yẹn, àwọn ará àdúgbò yẹn da débi pé tí wọ́n bá ti kófìrí kẹ̀kẹ́ kí àwọn ti fún mi lọ́wọ́. Bí wọ́n ṣe rí wọn náà tó wá sáré sọ fún mi pé àkámọ́fìnà sórí ìlú àwọn Fúlàní kan wọlé lóru o. Irọ́ ni o, pàṣẹ ti gang up ta lọ kó wọn fún àwọn ọlọ́pàá nìyẹn. Àwọn ọlọ́pàá ni, àwọn ọlọ́pàá Ìbàdàn náà dẹ̀ ṣiṣẹ́, wọ́n ṣe dáadáa gan. Àwọn ọlọ́pàá Ìbàdàn CP yẹn ṣiṣẹ́ gan, àti DC ops wọ́n ṣiṣẹ́ gan fúnra kíákíá. Mo ti sọ fún wọn báyìí, wọ́n ti kọ́ ọlọ́pàá bí omi dé, àdẹ̀ kó gbogbo wọn kó wọn fọlọ́pàá. So nu àwọn ọlọ́pàá Ìbàdàn yẹn ṣiṣẹ́ ń jọ yẹn. Ṣé ibi tí mò ń lọ lórí ti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ jẹ́ kí a ní sùúrù. Èmi àti wọn ti sọ̀rọ̀ lẹ́nu. Bàbá da bàbá mi náà ni. Ẹ jẹ́ ká ẹ mọ̀ pé ńgbà míì àwọn ń bínú pé ó yẹ kí n wá gbàṣẹ lọ́dọ̀ àwọn kí n tó gbégbèsè yẹn, ó yẹ kí n sọ fáwọn.
Èmi kọ́ lè máa sọ fún o, ẹ yà tètè sọ fáwọn viewers wa. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ bá sọ náà máa gbọ́, ẹ máa bá wọn sọ bẹ́ẹ̀.
Ẹ màmá mi sọ mọ̀ pé àwọn ọ̀tá ti pọ̀ ń sìn tí wọ́n fẹ́ kí kíní yẹn ṣe ṣe ìwà nífẹ̀ẹ́ kí wọ́n jẹ́ kí wọ́n fi àárín mi àti Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ kọ́ mọ́ fi da program tá à ń ṣe lọ́rú kẹsàn-án pé ní ẹsẹ̀ tó mọ wá bẹ́sẹ̀ máa pẹ́ ẹ fẹ́ parí ìjà, ẹ̀ ń pe ọ̀tún, ẹ̀ ń kó sì fẹ́ kí èèyàn ṣẹlẹ̀ mọ́. Èmi fúnra mi, èmi sì pè wọ́n fúnra mi lẹ́nu àtijọ́ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ pé ọmọ mi mọ́ bínú, èmi náà ní bàbá mi mọ́ bínú, mọ́ fọlọ́ ń búra àti ṣe yẹ. Wọ́n ní mo tọ́ ni mo mọ̀ pé mo jẹ̀bi rẹ̀, mọ́ bínú. Èmi náà ní bàbá ẹ̀ mọ́ bínú, àti parí ẹ̀. Ṣètì ọ̀nà sáà ṣe mọ̀ yí pé tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà gbọ́dọ̀ mọ̀ ṣe bí àgbà.
Bó ṣe yẹ kó ṣe.
Tábà pé lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ lẹ Yorùbá, àfẹ́ kí lẹ Yorùbá bàjẹ́, ohun tá a dẹ̀ fẹ́ ṣe, ohun tá a gbé lọ́wọ́ yẹn, àfẹ́ kó bàjẹ́, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn orú nǹkan báyẹn tó máa wáyé. So èmi àti bàbá yẹn àti parí ọ̀rọ̀. Ààrẹ wa ni bàbá mi ló fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tínú mi ò bá dùn sí, ajẹ́ pé inú mi ò dùn sí bàbá mi Aláàfin nìyẹn.
Òòṣà ọ̀bọ̀dọ̀dẹ̀ kú.
Gómìnà fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Ìgbòho òòṣà tìlú ń péjọ.
Òòṣà bẹ̀rù tìlú péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé péjọ bọ̀.
Ìgbòho òòṣà ọmọ eégún gbòòrùn. Pété ẹ bá ń jẹ́ mẹ́tàlá ogun. Ó kọjá ẹni èèyàn kì í kí ó sàbí ẹni perí tí ó máa wá mi kàn. Akíkanjú ńlẹ̀ ọkùnrin ogun, ọkùnrin wàwà wówó. Ẹnìkan tí ò níye. Òun bẹ lájò, ó tún bẹ nílé. Àkàndé òòṣà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bára ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀kílẹ̀ ní Sunday. Òòṣà tí ó kí ń mú jẹ olótìtọ́.
Lọ́mọdé ẹ̀ mọ́, kò má bó sì kó fẹ́ rẹ̀ jẹ́. Ìdá olójú méjì, kò ṣe dé mú torí kò mú kan. Ọkọ̀ náà òun àfìbámọ́ ṣeré má dára ẹ̀ láṣà ẹ̀ ò ní.
Ó ti yá, ẹni fojú di.
Òòṣà ọ̀bọ̀dẹ̀dẹ̀ kú.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń pẹ́.
Sunday Ìgbòho òòṣà tìlú ń péjọ.
Òòṣà bẹ̀rù tìlú péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé péjọ bọ̀.
Ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ, aládìsá tó dáyé tilẹ̀ ìyíjú bírí tó kúrò nímọ̀lẹ̀ tó di dúdú.
Ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ó yájú ní òye tún tó dáyé. Òṣà bẹ̀rù tí mi ayé títí àkàndá. Kìnìún tọ́tẹ̀ pẹ̀lú ajá rẹ̀ ò tó kojú. Òòṣà tí ó ṣe tọpinpin làdìsá, ẹni ń wádìí ẹ̀ ń wádìí ayé. Obìnrin tó kú ọ̀rọ̀ tó wá yọjú tí ò ní bẹ̀rù òun fikú ṣeré, yóò fikú ṣe fà ọrọ̀ àgbẹ̀. Gbogbo ohun tó rí sábà pa àpàgbé ló jẹ tó bá ti gbúrò Sunday Ìgbòho.
Bóyá máa ní má jẹ́ nkú jẹ́ ńlá, ọ̀ṣà má jẹ́ nkú jẹ́ ńlá, aládìsá má jẹ́ nkú jẹ́ ńlá, àbí èèyàn táyé ń pè bọ́.
Ìhín ẹni fojú di.
Òòṣà ọ̀bọ̀ òdòdó kó.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa gbẹ.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ bọ̀.
Ọmọdé kú ìrókò bójú ẹ̀yìn, òjò kọ́ lolúwẹ̀rẹ̀ máa ń pa ní ọ̀rọ̀ Sunday kan. Òròmọdìyẹ tó bá fojú di àṣà Sunday kò ní kọlágbà kún kékeré. Ojúkójú ò ṣe fi wọn gbòó, bójú kan bá dán òfìfọ́ ló máa fọ́. Mọ́rọ̀ burú lọ́kàn sí Sunday, ẹ̀mí tó rorú ẹ̀ àgbọ̀jọ́ kú. Àpáta ńlá ni kò ṣe dárí sọ, bórí kan bá gboyà tó forí sọ, fífọ́ lórí ọ̀hún máa fọyán gà.
Sunday Igboho ṣá, májèlé mi máa sọ pé ó pè mí. Ewu ńlá ni Sunday faláburú, tó bá ti ń gbọ̀ngàn yá mẹ́rẹ̀.
Torí ẹni fojú di.
Òòṣà ọ̀bọ̀ òdòdó kó.
Gómìnà fojú di.
Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa gbẹ.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ bọ̀.
Mò ń kí oríkì Sunday, ó wá ń bínú, ó ń sọ pé pọ̀jù, ta ló ń bínú sí? Sọ́bọ̀ lọ́run tó ṣẹ̀dá Sunday tó ṣe é lẹ́sà nínú ayé pátá. Ewé tó ń jẹ́ tí ó ṣe já sọ ògùn o, aláwo tí ó jàdá ẹni kò yanjú, ẹni mewé mogun èyí tó ń jẹ́, ájúbà foríṣà kó tó lè jẹ́. Kò ṣeé sàmì oògùn, kò ṣeé perí, iná ní Sunday kò ṣeé dìmú. Bó fẹ́ bí àtẹ̀gùn ó máa gbóná, má jẹ́ kó kọlù ẹ̀, ewu ní. Òòṣà tí o fi ń bá wọn gbẹ́bọ́kẹ́bọ́ kò bá a lójijì rí akínní, kò tú wá sílẹ̀ rí gúdúgúdú. Ogun kì í bá alábò lákọni o, lákọni o, ogun kì í bá alábò lákọni.
Sunday Igboho lòòṣà, gbogbo ọmọdé pẹ̀lú àgbàmọ́ra. Ìgbàkúgbà tó bá pẹ́ ló máa jẹ́ Sunday.
Torí ẹni fojú di.
Òòṣà ọ̀bọ̀ òdòdó kó.
Gómìnà fojú di.
Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa gbẹ.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ bọ̀.
Wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ yọnú Àdìsá ni ó wá kó là. Ojú ẹ tó lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Òun kì í yẹ kí n lè rí òun gbà Àdìsá gbọ́ o. Aládìsá ni transformer, má ṣe gbé mi, mo fẹ́ tọ̀nà nìyí o.
Wọ́n bá ìwé níbí wọ́n bẹ̀
Wọ́n bá ìwé níbí
Ojú ẹ̀ tó lé máa
Bẹ́ẹ̀ ni ó máa rọ̀.
Ó kí ẹ kí lọ́rọ̀ òun gbà Àdìsá bọ̀. Aládìsá ní transformer má ṣe gbé mi, mo fẹ́ tọ́nà níyàn.
Àwíyé wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ ó bẹ̀ ó ọ̀rẹ́ wa. Wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ yọnú Àdìsá ni ó wá kó là. Ó jẹ́ tó lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Òun kì í yẹ kí n lè rí òun gbà Àdìsá o. Aládìsá gbọ́ o. Àdìsá transformer, má ṣe gbé mi, mo fẹ́ tọ̀nà nìyí o.
Wọ́n bá ìwé níbí wọ́n bẹ̀ yọnu Àdìsá ní ọwọ́ kan.
Mi fẹ́ tọ̀nà rẹ̀ ni.
Ojú ẹ̀ tó lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbọ̀nsà. Ó kí ẹ kí lọ́rọ̀ òun gbà Àdìsá bọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.